Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yè, àìkú ní títí ayé.
Lákòókò tá a wà yìí, ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ tú ẹnìkan sílẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ dá ẹnìkan nídè. Ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ fún ẹnìkan níbùkún. Ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ gba gbogbo ògo lórí ayé ẹnìkan. Àmọ́ nǹkan ṣẹlẹ̀ ń bí báyìí lénìí. Akọ́kọ́lùkù àdúrà pẹ̀lú agbára Ọlọ́run tí ń túni sílẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run alàyè, olùṣọ́ àgùntàn, wòlíì tí Ọlọ́run lò fún ìran àkókò yìí máa wá gbaṣẹ́ ìránṣẹ́. Àwọn náà ni Wòlíì Reuben Àìkọrẹ tí ìjọ Celestial Gospel kárílé kárí oko. Yes.
Let us pray. Let us pray. Father, we thank you for the goodness and mercy we received today.
A dúpẹ́.
Thank you for the goodness and mercy, for clearing over us. We thank you for your help. We thank you for your backup. Ah, Jesus.
Gbogbo ẹ̀mí kánnakánná àti ìjọba kíjọba tí ayé fi ń yọ wá lẹ́nu lónìí, ẹ bà iṣẹ́ wọn jẹ́. Gbogbo agbára tọ́tàá ń lò,
Every power of the enemy that the devil is using against us, every evil spirit in our life, destroy them in the mighty name of Jesus.
lò, ẹ̀mí àtẹ̀mí àìmọ̀ ń lò, sọ́dà sán lórúkọ Ẹ bá wa pàdé.
Meet us today.
Lórúkọ Jésù.
In the mighty name of Jesus. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà.
I want to welcome us to this program of what Hours of Redemption.
Níbi tí Hallelujah.
Hallelujah.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà.
I want to welcome us to this program of redemption,
Níbi tí ìran mi ò dé rí
where my generation have never been to, For good.
fún rere. Mo gbàdúrà pé lénìí,
And I pray today,
Ọlọ́run tí mo ń bá ní ṣe
the Lord who can do it for us,
yóò ṣe tiwa.
will do it for us in Jesus' name.
Láàárọ̀ yìí,
This morning,
màá ru wá sókè.
I will now plot off.
Á gbàdúrà.
We are going to pray.
Àdúrà la fẹ́ gbà láàárọ̀ yìí.
We want to pray this morning.
Jọ́ mẹ́jọ òní náà,
Next week as well,
àdúrà náà la fẹ́ gbà.
I want us to pray as well.
Ọdún tí ń parí lọ.
The year is going to an end.
Bọ́dún ṣe ń parí lọ,
As it's going to an end,
gbogbo wa là ń fẹ́ ire ọdún.
and we need good things for this year.
Gbogbo wa là ń fẹ́ àlùyọ ọdún.
We want a breakthrough as well.
Gbogbo wa là ń fẹ́ àánú ọdún.
We need mercy of God this year.
Ṣùgbọ́n
But
ẹni tí ò tí ì rí nǹkan gbà
somebody who has not received anything,
tàbí
or
ẹni tí ìrètí rẹ̀ kò tí ì ṣàwárí ire rẹ̀,
but has not located his hope yet,
tàbí àwọn tí ìrètí wọn ti pin,
or those who has already lose hope,
torí wọn la fẹ́ gbàdúrà.
It's because of them that I want to pray this morning.
Àdúrà tá a dẹ̀ fẹ́ gbà,
The prayer I want to pray this morning,
a fẹ́ bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé wa.
we want to call upon the name of the Lord.
Kí nìdí tá a fi bẹ Ọlọ́run?
Why do we need to call upon the name of the Lord?
Nítorí pé
Because
ayé Tá a wà nú ẹ̀ yìí,
This world that we are into
ó kún fún wàhálà àti ìdààmú.
is full of different problems and calamity.
Ẹ ń bá lè gbàdúrà nìkan,
It's only somebody who can pray.
òun ló lè yege.
It's the only person who can make it.
Ẹ ń bá lè gbàdúrà nìkan,
It's somebody who can pray
òun ló lè borí.
that can survive it.
Ẹ ń bá lè gbàdúrà nìkan,
It's only one anybody that can pray
òun ló lè rí àṣeyọrí ṣe.
and can have a breakthrough in it.
Ó nílò àdúrà.
You need to pray.
Mo nílò àdúrà.
I need it as well.
Àdúrà tó nílò,
The problem you need,
òun ni ó ṣílẹ̀kùn ayọ̀ fún ọ.
it is that we open the door for you.
Bó ṣe bẹ̀rẹ̀ ọdún ìkọ́ni ó ṣe pàtàkì.
As we started this year, it's not we are not going to end it like that.
Bọ́dún ṣe ń parí lọ, kí ló rí mú bọ̀?
As the year is going to an end,
Bó ṣe ń lo ayé ẹ̀ tẹ́lẹ̀ kọ́ ló ṣe pàtàkì.
You don't need to see the way you live your life before.
Báwo ló ṣe fẹ́ káyé rí ó rí
How do you want your life to be after this prayer?
lẹ́yìn àdúrà yìí? Ọ̀nà tó ń gbà ṣe nǹkan
The way you are doing things might be so difficult.
ó lè lòdì. Ṣùgbọ́n ìbéèrè bẹ̀ ni pé
The contrary, but the question is this: what do you want to happen in your life?
kí ló fẹ́ kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ayé ẹ̀? Ayé ẹnìkan ń fẹ́ ìtura.
Your life need a breakthrough,
Ọ̀tá ní kò sí ìtura fún un.
but the enemy said no way.
Irú ẹni bẹ́ẹ̀ nílò àdúrà.
That person, that kind of person need prayer.
Ayé ẹnìkan ń fẹ́ ìbùkún.
Somebody need a blessings,
Ṣùgbọ́n ọ̀tá ń sọ pé òun ò ní bùkún fún un.
but the enemy said no.
Irú ayé bẹ́ẹ̀ nílò àdúrà.
That kind of life need prayer.
Ayé ẹnìkan ń fẹ́ ire.
Somebody need goodness and mercy in his life, but it has been postponed by the enemy.
Ṣùgbọ́n wọ́n ń postpone rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, ayé rẹ̀ ń fàdúrà.
That kind of person need a prayer too.
Ẹnìkan lógo,
Somebody has a glory, but cannot use it.
kò rógo lò. Irú ayé ẹni bẹ́ẹ̀ ó nílò àdúrà.
That kind of person need a prayer this morning.
Àdúrà tá a nílò,
The prayer we need this morning,
ó ní ìmúṣẹ agbára àtayọ̀.
and that is what will make a glorious goodness and mercy to come into your life.
Àdúrà tá a nílò, ó ní àánú tẹnìkan ń fẹ́ tọ́lẹ̀ fẹ́ gbà.
The prayer that we need, and it is favor that somebody need this morning.
Àdúrà tá a nílò,
The prayer we need this morning,
ó ní kí ayé wa kó dùn.
and that our life might have a joy.
Ẹni táyé rẹ̀ ò dùn,
Somebody wasn't have a joyful life.
kò lè kó adùn ran ẹlòmíì.
He cannot touch another person's life.
Ẹni táyé rẹ̀ ò dùn,
Somebody whose life is not moving forward, He cannot have a say in the society.
ẹnu rẹ̀ lè tọrọ. Ẹni táyé rẹ̀ ò dùn,
Somebody who doesn't have a good joy in his life, the world will just be looking at his life anyhow.
ayé ó máa wò ó tẹ̀gbin tìkà. Ṣùgbọ́n táyé ẹ̀ bá dùn,
But somebody who have a joy in his life, he has a relief in his life, and he has a promotion in his life, and mercy will speak for him.
ìtura ó dé, ìgbéga ó dé, àánú dìde. Ẹ jẹ́ ká wo ìwé Hébérù
Let's check the book of Hebrews.
orí 11.
Hebrews 6, 11.
Ìwé Hébérù orí 11.
Hebrew 11.
Ìwé Hébérù orí 11.
Hebrew 11.
Ìwọ wo ẹsẹ̀ 1.
Let's check the first book.
Lẹ́nìí, mo bá wa sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I want to talk about this topic,
Ìlérí
the promise
tí ìgbàgbọ́ rẹ̀ kún.
that the faith is full, that is full of faith.
Ìlérí tí ìgbàgbọ́ rẹ̀ kún.
The faith, the promise that is full of faith.
Gbogbo wa la ní ìlérí Ọlọ́run láyé wa.
We have a faith promise in our life,
Ṣùgbọ́n ìgbàgbọ́ kò jẹ́ kí ìlérí ó ṣẹ mọ́ lára.
but our belief doesn't allow us to happen in our life.
Gbogbo wa la ní ìlérí tó dáa.
We have a promise, a good promise.
Ṣùgbọ́n ìgbàgbọ́ tí ìlérí ó fi ṣẹ àní.
What will make it to happen, we don't have it.
Ìlérí tí ìgbàgbọ́ rẹ̀ kún.
The promise that's full of faith.
Ẹni tó ní ìlérí Ọlọ́run,
Somebody who has this promise with God,
tàbí tí ayé ń sọ pé ìlérí Ọlọ́run bẹ lórí rẹ̀,
that the word said he has a promise in his life, or a prophet said it.
tàbí wòlíì ló ń sọ, irú ìgbàgbọ́ wo ló ní?
What kind of faith do you have?
Ìgbàgbọ́ kì í jẹ́ kí a tá a bá nígbàgbọ́ kò kì í jẹ́ kí ìlérí Ọlọ́run ó ṣẹ.
If you don't have this faith, it doesn't allow it to stop in our life.
Ẹni tí ò nígbàgbọ́ kò lè mú ìlérí Ọlọ́run ṣẹ láyé ẹ̀.
Somebody wasn't have this faith, it will not happen in his life.
Ìlérí kan ń bẹ nínú ayé wa.
There's one promise in our life, but our faith is not full of it.
Ṣùgbọ́n ìgbàgbọ́ wa ò kún tó. Ìlérí tó ní ìgbàgbọ́ tó kún.
The faith, the promise that's have a full of faith.
Jẹ́ ká wo orí 11 ẹsẹ̀ 1.
Let's see the verse 11.
Orí 11 ẹsẹ̀ 1.
Chapter 11, verse 1.
Ìjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà ní ẹ̀rí ọkàn rere. Nípa ìgbàgbọ́ ni a mọ̀ pé a ti dá ayé nípa ọ̀rọ̀ Ọlọ́run, nítorí kì í ṣe ohun tí ó hàn ni a fi dá ohun tí à ń rí. Orí 11 ẹsẹ̀ 1 sí 3.
Now, faith is the substance of things hoped for, the evidence of things that not seen. For by it is either obtain a good report.
Ẹ kà dẹ́sẹ̀ kẹta.
Through faith, we understand that the world were framed by the word of God, so that things which are seen were not made of things which do appear.
Ẹsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí,
The three verses,
màá bá yín sọ̀rọ̀ lórí ẹ̀.
I will talk about it.
Ó ṣeé ṣe ká dé ẹsẹ̀ kẹrin.
And we might even get to the fourth.
Níbí yìí, Ọlọ́run kọ́ wa bí a ti lè nígbàgbọ́
Here, the Lord teaches us how we can have faith
kí ìlérí Ọlọ́run ó lè ṣẹ láyé wa.
so that the promise of Lord can be fulfilled in our life.
Ẹni tó ní ìlérí
There's somebody who has a promise in his life that is a glorious person
tàbí tó ní ògo tàbí tí wọ́n ti sọ nípa ẹ̀ bí àsọtẹ́lẹ̀ pé yóò jẹ́ èèyàn,
and something that be said about him that he becomes someone in life,
ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ̀ ò kún tó.
But it's not full of faith.
Ayọ̀ tí ń bẹ́nu ènìyàn kan, ó ní ìgbàgbọ́ tó nínú Ọlọ́run
The joy that is in a man is the faith that he has in God
àti tó gbàgbọ́ nínú Ọlọ́run.
and what he believes in the Lord.
Ìgbàgbọ́ ó ní iná tó lágbára jù
The faith is the fire that is so powerful that may allow your faith to come past.
tí mo ń mú ìlérí ṣẹ. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlérí,
Every time we talk about the promise of God, we are talking about what will happen tomorrow.
à ń sọ nípa tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la tàbí tí ó ṣẹlẹ̀ lẹ́nìí kílẹ̀ tó ṣú tàbí tí ó ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan sísìn.
That something that will happen before the noon. That what will happen within a second.
Wọ́n sọ pé yóò ṣẹlẹ̀, kò tí ì ṣẹlẹ̀.
And they said it will happen, it has not happened.
Láìsí ìgbàgbọ́, kò ní ṣẹlẹ̀.
Without this faith, it will not happen.
Ìṣòro táwọn èèyàn ní lónìí,
That's the problem we have nowadays.
a ní ìlérí
We have a promise from God, from our prophets, through the people, but
nípasẹ̀ àwọn wòlíì, nípasẹ̀ àwọn èèyàn, ṣùgbọ́n a ní gbàgbọ́.
we don't have the faith in it.
Ìgbàgbọ́ àwọn èèyàn ò ṣiṣẹ́ mọ́ lénìí.
The people's faith are not working for them anymore.
Àwọn èèyàn gbàgbọ́ pé ọ̀nà àwọn lè là.
People don't believe that they can have a breakthrough.
Wọn ò gbàgbọ́ pé ọ̀la wọn lè dára.
They don't believe that tomorrow can be great.
Wọn ò gbàgbọ́ pé àwọn lè jẹ́ èèyàn.
They don't believe they can be someone in life.
Wọn ò gbàgbọ́ pé àwọn lè rógolo.
They can't believe that their glory can work for them.
Ìgbàgbọ́ tí wọn ò ní
The faith that they don't have
kò jẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ wọn lára.
doesn't allow the promise of God to happen in their life.
Ìlérí ò ń déédéé ṣẹ
The promise doesn't happen just anyhow if you are not a Christian.
tá a bá jẹ́ onígbàgbọ́. Kì í wá ṣègbàgbọ́ lásán.
Not just a Christian,
Ń sọ nípa Kírísítẹ́nì o, mo ń sọ nípa ìgbàgbọ́.
The faith you have.
So kì í wá ṣègbàgbọ́ lásán.
Not just the faith that you have.
Ìgbàgbọ́ tó lè mú nǹkan rere jáde.
The faith that can bring a good thing for you.
Ìgbàgbọ́ tó lè mú ayọ̀ kan jáde.
The faith that can bring a joyful things for you.
Ìgbàgbọ́ tó lè sọ ní di púpọ̀.
The faith that can make you bigger.
Ìgbàgbọ́ tá a ní tó kún tá a dẹ̀ ń tẹ̀lé.
That can be abundance in your life that you are following.
Ìgbàgbọ́ tá a fi lè so òkè dilẹ̀.
And that we can turn the mountain to a floor.
Ìgbàgbọ́ tá a fi lè gba ẹ̀tọ́ wa lọ́wọ́ èṣù.
And then we can collect whatever that belongs to us from the enemy.
Ìgbàgbọ́ tá a fi lè gba ẹ̀tọ́ wa lọ́wọ́ èèyàn.
The faith that can make us collect our what belongs to us from the human being.
Ìgbàgbọ́ tá a fi lè gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn áńgẹ́lì.
From taking it from the angels.
Irú ìgbàgbọ́ yìí là ń sọ.
What that's the faith we are talking about.
Ìgbà tá a bá ń sọ nípa ìgbàgbọ́, à ń sọ nípa ayọ̀ àti ìdùnnú táyé wa ń fẹ́.
When talking about this faith, we are talking about the joy that and the joy that the faith that is in it that our life needs.
Láìsí gbàgbọ́, àdúrà ò kì í gbà.
Without this faith, the prayer will not be answered.
Gbogbo àdúrà tá a bá gbà, á dàbí ẹni pé à ń ṣeré.
Every prayer that we pray, it will just as if you are praying.
Kí náà ń pè ní gbàgbọ́?
What is faith?
Ìgbàgbọ́ ni pé kó o mọ̀ pé òní mi máa dára,
The faith is what my today shall be good, and my tomorrow will be great.
ọ̀la mi ó dẹ̀ dára. Mo tún lọ́túnla tí ó dára.
And the day before tomorrow will also be great.
Ìgbàgbọ́ ni.
That's the faith.
Ìgbàgbọ́ ni pé kó o pinnu pé màá kọ́lé kọ́dún tó parí.
The faith is, and you know that I will have this by tomorrow.
Pé Olúwa, mo mọ̀ pé o lè dábìrà fún mi kọ́dún tó parí.
And the Lord, I knew you can perform miracle in my life.
N tá à ń pè ní gbàgbọ́ náà.
That is the faith.
Ìgbàgbọ́ ni pé mo lè lo mọ́tò kọ́dún tó parí.
The faith is, I can become billionaire before end of this month.
Mo lè lo mọ́tò kọ́dún tó parí.
I can use a beautiful car before end of this month.
Ìgbàgbọ́ ni pé kó o gbàgbọ́ pé ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ ẹnìkan.
That's the faith. And you believe that it is in someone's hand.
Ẹni ẹ̀ dẹ̀ gbọ́dọ̀ fẹ̀tọ́ ẹ̀ lọ lọ́wọ́.
And that person must give you your belongings.
Ìgbàgbọ́ rèé.
That's the faith.
Ogun táyé ń gbé tì mí kò ní pẹ́ parí.
And the word that the world were against you. And we soon go at an end.
Gbogbo tó dàbí òkè wájú mi yóò di pẹ̀tẹ́lẹ̀.
Everything that looked like a mountain ahead of me will soon become down.
Láìsí gbàgbọ́, a lè bọ́ lọ́rùn rìn.
Without the faith, we can not come out of it.
Láìsí gbàgbọ́, a lè rẹ́tọ̀ wa gbà.
Without this faith, we cannot get what belongs to us.
Láìsí gbàgbọ́, ìlérí Ọlọ́run ṣẹ láyé yẹn.
Without this faith, the promise of God cannot happen in our life.
Ìgbàgbọ́ ni ó jẹ́ ń sọ pé
It is the faith that makes me to say, I want to build a house and I don't have money.
mo fẹ́ kọ́lé, mi ò dẹ̀ lówó lọ́wọ́.
Ìgbàgbọ́ ni ó jẹ́ ń sọ bẹ́ẹ̀.
It is the faith that will make me to say that.
Ìgbàgbọ́ ni ó jẹ́ ń pinnu pé mo fẹ́ ṣe lé, mo fẹ́ ṣe tọ̀.
It is the faith that will make me determine. I want to do this, I want to do that.
Nípa ìgbàgbọ́, èèyàn ò rí ṣe.
With this faith, you'll be able to do it.
Ṣùgbọ́n lónìí, ìgbàgbọ́ wa ti kéré.
But today, our faith is so small.
A gbàgbọ́ pọ́lọ́run lè gbàdúrà wa mọ́.
We don't believe that we can do it. God can answer the prayer.
A gbàgbọ́ pàdúrà tá ń gbà Ọlọ́run gbọ́.
We don't believe the prayer we pray can God is answered.
A gbàgbọ́ pọ́lọ́run nífẹ̀ẹ́ wa mọ́.
We don't believe that God really loves us.
A gbàgbọ́ pé Ọlọ́run ní ayọ̀ fún wa.
And we don't believe that God is our joy.
Ẹlòmíà dédé dúró báyìí.
Somebody will just stand and they say, "God, why are you doing me like this?"
A ní, "Olúwa, kí ló tó sọ̀rọ̀ mi báyìí?" Òun kọ́ ló sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ o.
It's the one that turned you to that.
Ìwọ ló sọ̀rọ̀ ara ẹ̀ dà bẹ́ẹ̀.
You are the one who turned yourself to that stage.
Torí pé ò gbàdúrà.
Because you did not pray.
Ẹ̀mí àdúrà àtìgbàgbọ́ ò sínú ẹ̀.
The spirit of prayer and the faith is not in you.
Àwọn èèyàn máa ń gbàdúrà, ṣùgbọ́n wọn ò nírètí.
A lot of people pray, but they don't have faith because there's no faith in it.
Torí pé kò sí gbàgbọ́. Ìgbàgbọ́, ayọ̀ tó dára jù ni.
The faith, the joy, that is what is good in life.
Tó bá nígbàgbọ́, tó bá la nǹkan kọjá, ìgbàgbọ́ jọ sọ pé, ìgbàgbọ́ mọ sọ́nù rẹ pé máa borí ogun yìí.
When you have this faith, when you are passing through anything, the faith will make you to say, the faith will say in you, "I will conquer this battle."
Tó bá nígbàgbọ́, tó ń la ìyàn tàbí ebi kọjá,
If you have this faith and you are facing a food of human being, the faith will tell you it will soon end.
ìgbàgbọ́ mọ sọ fún ọ pé ó máa tó tán. Àsìkò tuntun máa dé.
A new time will soon come.
Ká nípa onígbàgbọ́, ò ń ṣàìsàn, ìgbàgbọ́ rẹ ní pọ́lọ́hún mọ́ lára dá.
If you have this faith, you are sick. It is faith that will make you heal.
Ìgbàgbọ́ òsì, òun ló ń fìyà já àwọn èèyàn lénìí.
There's no faith. That is what people are suffering today.
Àwọn èèyàn ń gbàdúrà o.
People are praying.
Wọ́n ń lọ orí òkè.
They go to different mountains.
Wọ́n ń lọ pẹ̀tẹ́lẹ̀.
They go to everywhere.
Wọ́n ń yí ṣọ́ọ̀ṣì kiri.
They have so many churches around.
Ṣùgbọ́n kò sí gbàgbọ́ tí má dùn àgbà.
But there is no faith that can heal them.
Ìgbàgbọ́ tí máa ń mú ìlérí Ọlọ́run ṣe òsì.
And the what that will make you to fulfill the faith of God in you.
Ọjọ́ ayọ̀ rẹ dẹ̀ rèé.
The joy of your day of your joy is ahead of you.
Ó ń bẹ wájú rẹ. Ṣùgbọ́n kò sí gbàgbọ́.
But you don't have the faith.
Àìgbàgbọ́ kì í jẹ́ ká lè dá láyọ̀.
And if you don't believe, it doesn't want to have a joy.
Àìgbàgbọ́ kì í jẹ́ ká lè débi à ń lọ.
It's because you don't have a faith, will not get you to where you need to get to.
Iyèméjì ó máa ń múni lẹ́rú ni.
You are two different types of mind. You will put you in a slave.
Iyèméjì ó máa ń fi ní pamọ́ ni.
It does to thinking too twice. We put you in a bondage.
Ìgbàgbọ́.
The faith.
Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí?
The faith is the substance of things up.
Kí ló ń retí kọ́dún tó parí?
Before the change of help ended, what do you want God to end for you, do for you?
Kí ló fẹ́ kọ́lọ́run ṣe fún ọ kọ́dún tó parí? Níbo lẹ̀tọ́ rẹ wà?
Where is your belong this year?
Ṣó o gbàgbọ́ pé o lè gbà kọ́dún tó parí?
You can get your benefit before end of this year.
Ìgbàgbọ́ ló ṣáájú tá à ń retí.
It is the faith of what belongs to God.
Láìsí gbàgbọ́, ìrètí èèyàn ó pin.
Without this faith, The hope will be finished.
Láìsí gbàgbọ́, èèyàn ó rò rẹ̀ pin.
Without this faith, there won't be hope.
Láìsí gbàgbọ́, èèyàn kì í láyọ̀.
Without this faith, you will not have joy.
Èèyàn kì í gòkè.
You will not get up.
Èèyàn kì í jánà.
You will not break have a breakthrough.
Èèyàn kì í ṣe ń tẹ́lẹ̀gbẹ́ èèyàn lè ṣe.
You will not do what others are doing.
Ìgbàgbọ́ ni mo ń jẹ́ àṣẹ ntẹ́lòmí ò lè ṣe.
It is the faith that makes you to do what others cannot do.
Ìgbàgbọ́ ni mo ń jẹ́ àyàtọ̀.
It is faith that makes us different.
Nígbà tó gún bá dé, ìgbàgbọ́ ó jẹ́ àyàtọ̀.
And when the war will the faith will be on the decent side.
Nígbà tí wàhálà bá dé, ìgbàgbọ́ ó jẹ́ àyàtọ̀.
When the problem comes, and the faith will stay on its own life.
Ìgbàgbọ́ mọ̀ darí wa nú ogun tó bá wà nù wa.
It is faith will be controlling us in the battle when it's in us, when we allow it in our faith.
Tá a bá gbà láàyè, ìgbàgbọ́ òun la fi ń gòkè tó ga.
The faith, it is we that we used to climb the high mountain.
Ìgbàgbọ́ la fi ń débi ayọ̀.
It is the one mountain that makes us to get to our joy.
Ṣùgbọ́n ohun tó sọ ń bí yìí.
But see what he said here.
Ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú tí à ń retí?
Now faith is the substance of things hoped for.
Ó ń retí nǹkan kọ́dún tó parí.
The good thing, you are expecting good thing before end of this year.
Èmi náà ń retí nǹkan rere.
I'm also expecting good things from God.
Nǹkan tó ń retí kò lè wá nípa àdúrà nìkan
That thing you are expecting from God, it will not come through the prayer alone without the faith.
láìsí gbàgbọ́. O ò lè rí gbà nípa àdúrà nìkan láì ní gbàgbọ́.
You cannot get it with a prayer alone without having this strong faith.
Ìgbàgbọ́ rẹ dà?
Your faith, where's your faith?
Irú ìgbàgbọ́ wo ló ń lò?
What kind of faith do you have?
Ìgbàgbọ́ nígbà tó bá dára.
It is faith when it is good.
Ìgbà tó bá le kò sí gbàgbọ́.
And when it is tough, there is no faith again.
Ìgbàgbọ́ nígbà tó bá le.
If it's tough when it is tough, and when it is good, there is no faith again.
Ìgbà tó bá dára kò ní sí gbàgbọ́. Irú ìgbàgbọ́ wo ló ń lò?
What type of faith do you have?
Ìrètí rẹ̀ bá ti wá sí ìmúṣẹ.
Your hope will have come to a existence.
Ṣùgbọ́n gbàgbọ́ wa kéré.
But our faith is so small.
Àìnígbàgbọ́ kò jẹ́ ká lè débi à ń lọ.
Without having this faith, doesn't allow us to get to our point.
Ọlọ́run wa ń pè níjà lẹ́nu.
And God is challenging us today.
Iṣẹ́ àìsí àìnígbàgbọ́ òun ló ń fa ìjákulẹ̀.
Do we are having this faith? That is where we are having falling down all the time.
Torí already kò tó débi o ti fẹ́ ṣiṣẹ́, o ti ń rò pé ò lè tà.
Before you get to where you need to work, you believe that you cannot get it.
Níbi wọn ti fẹ́ fọ́nṣẹ́, o ti ń ronú pé sọ́lè gbé fún mi sá.
Where they need to give you a job, you have been thinking that will they give you this job?
O ti rò pé ò lè bá láàánú pàdé.
You believe you cannot meet a helper.
O ti rò pé lórí ò lè
If you are not believing there's no one can help you, it's because you don't have faith that you allow us to be begging for money.
Àìnígbàgbọ́ ní máa ń jẹ́ àtọrọ owó kiri. Ẹni tó nígbàgbọ́ nú Ọlọ́run kò ní nígbàgbọ́ púpọ̀ nú ká máa tọrọ.
Somebody who has faith in the Lord, he will not believe in begging all the time because we don't have a good faith.
Àìsígbàgbọ́ ni. Ẹnìkan send message lánàá.
Somebody sent a message to our daddy.
Ó lóun ní the 470 kìíní kan thousand.
He said he needed 400 and something thousand.
Just like that.
Just like that.
Ẹni tí mi ò rí kọ́ wá béèrè lọ́wọ́ ọmọ ìjọ mi.
Somebody who doesn't know. Go and have my member of the church.
Bóyá ń yọ mí lẹ́nu lórí owó.
Whether they trouble me about money.
Wọn ò lè yọ mí lẹ́nu.
They did not trouble me.
Mo ti kọ́ wọn.
I've taught them.
Mo ti kọ́ wọn.
I've taught them.
Ẹ gbọ́dọ̀ mọ Ọlọ́run.
You need to know God.
Ẹ má tọrọ lọ́ọ̀ mi.
Don't beg around so that you can get to your aim point.
Kẹ́ ẹ bá lè débi ẹ fẹ́ dé. Èmi ò lẹ́ni tí mò ń tọrọ lọ́rẹ̀.
That doesn't have somebody who he begs from.
Mo máa ń gbà àwọn jẹ́ ń gbójú ń pọ́n mi.
That was it. He always collect debt from people.
But mi ò ń tọrọ.
But it doesn't beg for money.
Mi ò ń tọrọ.
It doesn't beg for money.
But lẹ́nìí, tẹ́ ẹ bá ti lórí rédíò, kẹ́ ẹ tó kò mẹ́, kọ́ ọ bẹ̀rẹ̀ sí ń pọ̀.
But today, then when you get on the radio, before you leave the place, the call will be coming.
Kọ́ ọ bẹ̀rẹ̀ sí ń pọ̀.
Different type of calls.
Fún àpẹẹrẹ báyìí, a mọ̀ pé yàn mú ń ta.
For an example, I will know that there's a famine in town.
A mọ̀ pé ò sí nǹkan kan.
There's nothing in town for now.
Bí ṣe ń wù mí, níbi a ti ń ṣe program yẹn, pé kí n fowó lẹ̀, ká mọ́ bá ń ha.
I feel as we are doing this program, let me just give money. They're giving it to people.
Ṣùgbọ́n tí n bá ṣe é, màá tún sọ bẹ́ńdọ́pẹ́ Yẹmí.
But if I do that, and I will turn it to another Opeyemi,
Ìgbà tọ́pẹ́ Yẹmí tá à ń rí pé àwọn tó ń wá owó náà ń tọrọ tọrọ tọrọ.
it is those who are begging from Opeyemi.
La tún fi lọ bẹ̀rẹ̀ 30 minutes
That was why Daddy started another 30 minute program on And we call it the evangelism.
Àwa pè ní ìrere pọ́nbélé. Bọ̀tí ń gbà ṣe kórè.
And when we are doing our,
Aráwó lọ́pọ̀ Yẹmí.
They gave money during that program.
Aráwó lọ́dọ̀ Ọlálọ́mí.
And from Olalomi program as well.
Aráwó lọ́dọ̀ Ìyá Jí o.
And Mommy G as well.
Aráwó lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta.
And they gave one on all these three programs.
A ti ṣe gbọ́ pé bí èmi ti ń ṣe program.
How can we hear that? And where Daddy are doing program, we cannot give money there.
Àní àwọ̀ mẹ́. Ṣé ẹni bá ṣe rárá yìí?
The moment we give money, every call begins to enter.
Gbogbo kọ́ọ̀tà ń gbábẹ́ owó ni. Owó ni. Owó ni.
Everything is money. Every call received is money.
Ìbéèrè tẹ́ni yóò béèrè.
And the question that I have is this.
Ò ń béèrè 470 thousand lọ́wọ́ ẹni tó rí rí tó mọ̀
You are asking, begging for 470,000. Somebody you have never met before.
ẹni tó rí rí.
Somebody you have never seen before.
Ṣé ń bọ̀ lówó yẹn wà?
Where is that money?
Ṣé bẹ́ẹ̀ lówó yẹn pọ̀ tó ni?
It's just like that.
If tí n bá ní mi ò ní fún ọ wà lọ gbé kinní kan síbẹ̀.
Even if daddy has that money, he will not give. And he now put something there.
Níbi wọ́n ti fẹ́ kinní tán fẹ́ ṣe ẹ̀ tán fẹ́ ṣe sí abẹ.
And they want to do an operation.
Àìnígbàgbọ́ nú Ọlọ́run ní.
It's because you don't have faith in the Lord.
Wà nígbàgbọ́ nú èèyàn.
If you just have faith in the man.
Àwọn kan wá dórí rédíò torí pé wọ́n fẹ́ ṣagbe.
And some people went to a radio because they want to beg.
Àìnígbàgbọ́ ni.
It's because you don't have a faith.
Agbe ìlú lọ fẹ́ ṣe tí ó tó ẹ ná.
How many beggars do you want to be?
Kò sí tẹ́nì kankan fún ọ tó lè ràn ọ́ lọ́wọ́.
There is nothing that anyone can give to you that can help you.
Ní tí mo ń ran ni lọ́wọ́ rèé.
What helps people is the great mercy of God.
Àánú Ọlọ́run. Ẹni tó lọ ń bá rán sí ọ yóò ṣe nǹkan tí ó ràn ọ́ lọ́wọ́ fún ọ.
It is somebody who God sent to you. He will do something that will help you in life.
Yóò ṣe nǹkan tí ó pẹ́ títí.
He will do something that will last long in your life.
Ọ̀tẹ̀ tó lọ́run ọ̀ràn sí ọ.
But somebody what is not sent you, that you are the one who sent yourself to him.
Ìwọ lọ́rọ̀ rẹ̀ sí. Ṣé yẹn ṣe ṣòro sá?
I hope that's not a problem.
Ṣé ṣe ṣòro sá?
I hope it's not a big problem.
Wàhálà tá à ní lónìí jù nù.
That's the problem we had this nowadays.
Àti bọ́ọ̀dì sẹ̀ bàbá yẹn.
And we're in December now.
Kò sí tó ní ká mọ̀ máa pínwó.
There's nothing that says we should not give beggars money.
Tá a bá pín, wọ́n bìlí púpọ̀ mbẹ́.
Once we give money, they believe we have much.
Ìkan ti send owó send message sí mi.
And somebody send a message to that.
Ẹ mọ funny thing.
You know the funny thing?
Wọ́n á send message, wọ́n á send account number.
They will send the friend of money with their account number.
Mo máa ń block wọn dànù.
Daddy used to block them.
Àtúnjọ pàdé mọ́.
We've never met again.
Because nígbà míì, màá jókòó máa wò pé àwọn people yìí ní pásọ̀ tí wọ́n.
At times, I'm now sit down and think, these people, they have with their pastor as well.
Kí ló tán yè mí lẹ́nu?
Why can't they? Why are they troubling me?
Ó mọ tó ṣẹlẹ̀.
Do you know what?
Tó o bá jólóore, o ò ní mọ àwọn tó ń tẹ̀lé ọ.
If you are a helper, you will know what people who are following you.
Tó o bá jálàánú, o ò lè mọ àwọn tó ń tẹ̀lé ọ.
If you are somebody who gives, you will not know who is following you.
Kíní kan wà tẹ́ mọ̀.
There's one thing you need to know.
Tí o bá tọkọ ẹ bá jálàánú, ìwọ ìyàwó gbọ́dọ̀ study dáadáa.
If you have helped somebody, you and that person must be very strong.
Tó o bá study, o ò ní mọ̀ sùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
If you don't study, you will not be sleep overnight.
O ò ní rórun sùn.
You won't be able to sleep.
Ó mọ̀ tí mo ní study dáadáa.
Do you know why?
Bó bá ṣe ń sọ̀rọ̀ yẹn, yóò mọ̀ kàn bí lójú ọ̀nà.
As you are doing that help, and they're touching people, and there are people,
Tí bá ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n á mọ̀ fi bì kàn.
then they will be doing bad to him.
Wọ́n máa ń rí olóore bí ẹni tó rí rí òpin ni.
They will not see the helper as somebody who doesn't have sense.
Bí ẹni tó ya dìdìrìn.
It's as somebody who doesn't have.
But wo kíní kan bí?
But there's something because you don't have faith, it doesn't allow you to think very well.
Àìsígbàgbọ́ kì í jẹ́ kéèyàn lè ronú já gaara. Wọ́n á ní kí lóun wá lọ sẹ̀lẹ̀ gọ́sùn.
They say, "What are you looking in Sele One time I want to go and collect money from there.
Alo mo fẹ́ lọ gbà ń bẹ̀. O ti ṣiṣẹ́ owó bí àbí?
And it's a bad reproach in your life.
O ti ṣiṣẹ́ owó bí?
It do work for me here.
Ìbéèrè bẹ̀rẹ̀.
The question is this.
Ṣé program tá à ń ṣe lórí rédíò?
The program we do on the radio, what we said was that, and what come to our church, there is enough money in our church.
Ń tá a sọ ni pé owó kún chọ́ọ̀chì wa o. Kó ń kálukọ̀ wá bu tiẹ̀. Èmi ń wá èmi ń wá kẹ́ ẹ bọ́.
Everybody should not come out. I am expecting you to come out of this problem.
Bẹ́ẹ̀ mi ṣe bọ́.
As daddy came out of the issue, You are looking for money.
Bọ̀tọ̀ owó lẹ́yìn wá. Ẹ ti rí wàhálà tó wà ńbẹ̀.
You can see the problem in between.
Èmi ń fẹ́ kẹ́ ẹ̀ dòmìnira.
I want you to be independent so that I can have a breakthrough and the door open for you.
Kọ́nà là fún yín. Kílẹ̀kùn sí. Bí mo ṣe jẹ́ wòlíì yìí, mi ò ní ẹni nǹkan tí mo gbẹ́kẹ̀lé
That's I'm a prophet. I don't have prophet who I rely on in this state and overseas.
nílùú yìí àti lókè òkun. So tún jẹ́ n sọ kíní kan fún ọ.
Let me tell you one thing.
Wo kíní kan tó ṣẹlẹ̀.
Look at something here.
Ẹnìkan pè mí.
Somebody called daddy.
Ó ní, "Daddy, tẹ bá fẹ́ travel ní ọdún yìí, torí mo gbọ́ pé ẹ fẹ́ travel.
He said, "Daddy, if you want to travel this year, I heard that you want to travel this year.
Ní tí mo fẹ́ ká ṣeré o.
This is what I want you to do.
Mo fẹ́ sanwó hòtẹ́ẹ̀lì.
I want to pay for your hotel room."
Èèyàn gidi ní.
There's a very nice person.
Ìlú èbó ló wà.
He's in overseas.
Ọmọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Èmi ò ń fẹ́ ẹ̀.
Daddy doesn't like something.
Mi ì fẹ́ nǹkan fà.
He doesn't that like that free of thing.
Mo hate ẹ̀.
And daddy hates something free.
Ọmọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ọjọ́ tó bá ṣẹ̀ mí, mi ní jẹ́ ọ lọ o.
The day you annoy me, I will not let you go. I won't let you go.
Torí ẹ̀ mo ṣe máa ń ṣe gbogbo nǹkan mi.
That is how I always do my thing.
Ó ti ń bá mi sọ̀rọ̀.
And I spoke And I discovered.
Mo wá rí i pé tó bá lọ book fún mi lóǹtẹ́ẹ̀lì yẹn, mi ì ní lọ bẹ̀.
And he booked an hotel for me. In an hotel, I won't be able to go there.
Mo wá send voice note.
And I sent a voice note to him.
Mo ní ẹ mọ̀ worry pẹ̀lú hòtẹ́ẹ̀lì.
And daddy said, "Don't pay for my hotel bills."
Mo ní mo appreciate yín.
And I really appreciate what you are about to do.
Ọlọ́run kẹ́mi.
That God has enough.
Tí n bá fẹ́ sùn hòtẹ́ẹ̀lì tó wù mí máa sùn.
If you want to see in the best hotel today, if the governor slept in that hotel, he can sleep in that hotel.
Òsẹ́ẹ̀tì governor yín sùn. Níbi Ọlọ́run bá mi lé, mo lè sùn bẹ̀. Ṣùgbọ́n mi ì ní sùn bẹ́ẹ̀ nítorí àánú tí mo ń ṣe.
He will not do sleep there because of the good that
Mi ì ní sùn bẹ́ẹ̀ nítorí táwọn àwọn tó bí ń pa.
Because he will not sleep there because of people who are hungry.
Tó o bá ti tẹsẹ̀ wọ bí, o ti kó nínú agbo àwọn alágbe o.
And they will become here. I've come out of the people who beg.
O ti kó nínú àárín àwọn alágbe.
I'm out of the beggars.
O ti kó nínú àwọn tí ó máa tọrọ.
You are out of the beggars.
Wọ́n bẹ̀rẹ̀ sí tọrọ lọ́rẹ̀ kọ́dùn tó parí.
They will be begging you for money. Amen.
Àwọn tó ti pè gan tán fi ọ́ ṣakọ, wọ́n máa wá.
Those who that you call that are making bed of you, they will come.
Wà á fún wọn.
You will give them.
Tógun ọ̀bá ìṣẹ́, téèyàn bá ìbọ́, làmọ́ ránró.
If the battle has not been conquered, if you have not come out of this battle, you will just be doing all this kind of thing.
Kò sẹ́ni tí ń ránró tógun bá ti ṣẹ́.
It is not good to defend again.
Àwọn ọ̀tá rẹ yẹn, ọmọ fún ọ lóúnjẹ.
Your enemy, you will give them, you feed them.
But wọ́n tó ṣẹlẹ̀ mí.
See what happened here.
Ẹnìkan ní 1.5 mo ní lọ.
Somebody said he wanted 1.5 million.
Ó ní, "Daddy."
He said, "Daddy."
Ó pe account yẹn ní send.
He sent the account and I sent it to him.
Màá wá jókòó, màá ní wọ́n lọ́hùn.
And I said, "God, what kind of life is this?"
Ayé wo mo tún já sí? Kọ̀mọ̀ bóyá mi ò ní 1.5 million lọ́wọ́.
He doesn't know whether daddy doesn't have 1.1 million.
Bùkátà pọ̀ nìyí.
That is the beggar is too much.
Àwọn school odi.
And the people around.
Wọ́n fẹ́ ṣe Christmas.
School for the dead want to do their Christmas.
Wọ́n náà fẹ́ ṣe Christmas.
School for the dead want to do their Christmas.
Wọ́n lọ sa àwọn lẹ́gbẹ̀ẹ́ títì ni o.
They picked them by the roadside.
Wọ́n dẹ̀ pọ̀.
And there were so many.
Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ fọ́n solar ni.
And then they just gave them a solar.
Wọ́n wá láwọn nídìí chicken tàbí ẹran tàbí egun tó bá ní.
And they said, they need chicken, something like meat or food.
Ó máa ń tó ṣẹlẹ̀.
Do you know what I did?
Mo ní kọ́ mọ̀ worry.
And daddy said, "Don't worry."
Ngbò dáná.
And yesterday, they just take daddy a message.
Wọ́n kà text message mi. Wọ́n ní, "Daddy."
And they said, "Daddy, Daddy."
"Daddy." Torí Wednesday ni máa ṣe.
And it's on Wednesday.
Wọ́n ní ìkànnú àwọn ọmọ yín nílùú òyìnbó.
He said one of them in overseas.
Wọ́n lọ sọ pé òun máa gbé e.
And he said, "We're going to handle the thing."
Mi ò sọ fọ́mọ kankan lu èbó.
Daddy have never told anybody in overseas.
Èmi ọ̀bẹ náà kan tọrọ nǹkan o.
Daddy did not discuss or beg for anybody.
Ọlọ́run lọ fi sí lọ́kàn.
It is God who taught the heart.
Kí n bá lè fowó mi ran ẹlòmíì lọ́wọ́.
So that God can use their money to help another person.
O ti rọ́lọ́ bó ṣe máa ń ṣe.
You can see how God works.
Bọ̀ kò yá àwọn èèyàn.
But people don't understand.
Jẹ́ kí n ṣàṣírí kan fún ọ.
Let me tell you a secret.
Tó o bá gbẹ́kẹ̀lé Tinubu, lẹ́yìn ọdún 4, lẹ̀bi ọ̀bẹ̀rẹ̀ sí ń pọ́.
If you relied on Tinubu, after the fourth year, you'll be hungry.
Tó o bá gbẹ́kẹ̀lé Ṣèyí Mákindé, àwọn tó bá ṣe lọ́dún 4 àkọ́kọ́ sọ́ba ń ṣe lọ́dún yìí.
If you relied on Seyi Makinde, those who he worked for for the first 4 months, they are no more with him anymore.
Ọjà àwọn dànù tó mọ ẹlòmíì ni. Ó dẹ̀ mọ̀ dí.
Do you know why?
Ó mọ tí ń ṣe.
He knew what he was doing.
Tí wọn ò bá wà careful, ebi pa máa pa wọ́n.
If he's not so careful, they will be so angry.
Àti rẹ̀ ń tọ́ bá ṣe lọ́dún 8 tó kọjá, ọdún 4 tó kọjá, tí Ṣèyí Mákindé sojú rere sí lọ́dún 4 tó kọjá, tó ti pè mí, ó rábúrò rẹ̀ pé ṣé mo fẹ́ ralẹ̀.
And we have saw some people who worked with him for 4 months and he helped so much. And he called. And he, you know, And do we need a land?
Mo ní kí ló dé?
And I said, "Why?"
Ó ní òṣòwò mọ́ ni.
And he said, "There's no money."
Ó ti rí báyìí.
You can see what happened now.
Èèyàn nìyẹn.
That is human being for you.
Ṣùgbọ́n Ọlọ́run ó wà fọ nígbà gbogbo.
But God, God is always for you at any time.
Yóò mọ ṣe tiẹ̀ ńgbà gbogbo.
He will do everything for you all the time.
Gbogbo tó ń gbọ́ tá à ń sọ lórí rédíò yẹn.
God, everything you are saying, follow When you now pull the problem, when there is nothing,
Tá a bá ti fa gbùrù kalẹ̀, nígbà tí ò sí nǹkan kan, wọ́n mọ̀ sọ pé ẹ mọ̀ dá lórọ́ nípa.
they will be shouting up and down.
Ayé tí mò ń gbé mọ̀ àmọ́ bẹ̀rẹ̀ mò ń gbé dìsìn.
That was the kind of life when he was living.
Ó mọ̀ ní tí mo dẹ̀ fi ń gbáyé bẹ́ẹ̀.
The one wild life was like that.
Mo believe pé
Daddy believed that if your life is well being, my own will be good as well.
táyé yín bá dáa, tèmi ọ̀ dáa. Ayé àwọn kan dáa lọ́nà sí ńlá fẹ́mi náà.
Because people's life are good. That is why the road is open for me.
Ṣùgbọ́n mo kíní kan mi.
But look at something here.
Ìgbàgbọ́ rẹ ń bolo wà?
Where's your faith?
Irú ìgbàgbọ́ wo ló tún gbére bí lẹ́nu?
What type of faith do you brought here today?
Tí n bá lọ bẹ̀ lẹ́nu, mo ti lọ bí ẹ̀mẹ́ta.
If I go down today, I've been there three times.
Woman yọ báyìí ló ń lé mi padà.
It is that woman in Yoba that always sent me back.
Èmi mo ní ó lé ọ padà.
Her daddy was the one who said he sent you back.
Èmi mo rán.
That is the one who sent him.
Tó bá ti béèrè pé kí lẹ wá wá, owó la wá wá.
And what do you want? They needed money.
Ẹ dúró náà, sáwọn èèyàn ò ní tìjú ni.
I don't be I don't
Wà á kàn dédé wọ ọbẹ̀ kan, wà á dé mọ́ wówó.
You come in Yoba asking for money.
Àṣọ yìí sì bẹ́ẹ̀ sá.
Is it so easy like that?
Ṣé bá a jọ wà ń lu yìí ni?
We are in the same country.
Wà á dé wọ ọbẹ̀, wà á dé mọ́ demand.
And you be demanding for money.
Ẹ bá ń sọ fún daddy.
Please tell daddy.
Sọ mọ tó ń ṣẹlẹ̀?
Do you know what?
Tẹ́ ẹ bá fún wọn lówó ọ̀hún, wọn á ná nàkúnà.
When you give them that money, they will spend it anyhow.
Ìkejì ni pé ẹni tí ò rí gbà á dúró.
And the second thing is this. Somebody who has not received and we wait.
Á ní máa dúró ìgbà máa rí gbà.
And you stay until
Àti ráwọn tán lu ọdún 2 pẹ̀lú wa mí.
And some people who stayed for us and they get what they need and they ran away back to their And the church they went to,
Gbọ́ wọn tẹ̀ntì wọn wá. Wọ́n sá kò ń bí lọ ọjọ́ mi. Ìjọ tán dẹ̀ lọ yẹn tí a gbọ́ pọ́n lọ.
and we heard that they went If you don't pay your tithe, they will just curse you.
Tẹ́ ẹ̀ bá sàǹdà mẹ́wòó èpè náà mọ̀ gbé iṣẹ́. Bọ̀tí bí a ti ń tọ́jú wọn, wọ́n sá ń bẹ̀.
But where we always take care of them, they run away from it.
Wọ́n ì lè padà wá bímọ.
They will not be able to come back here.
Wọ́n á mọ̀ má lè jara wọn bẹ̀.
They will be managing themselves.
Ibi tá a ti fẹ́ kójú ó pọ́n wọn.
We don't want them to have a reproach in their life.
Now ọmọ tó ń ṣẹlẹ̀.
Now look at what happened.
Kò sóore tó fẹ́ gbà lóyàn tí mo ń pẹ́.
There is nothing you want to receive from a man that is lackluster.
Oore Ọlọ́ọ̀ni ọmọ wa.
It is a God good that you look for.
Àánú Ọlọ́ọ̀ni ọmọ wa.
Mercy of God is what you need to look for.
Ìrànlọ́wọ́ Ọlọ́ọ̀ni ọmọ wa.
And the help of God is what you need to look for.
Ó dá mi lójú pé àwọn kan wá bílẹ̀nì.
I'm so sure some people are here today.
Wọn ò lówó tí ń wọ mọ́tò padà.
They don't have money for transport.
Mo mọ ó mọ̀ ń rí bẹ́ẹ̀.
I knew very well. It is happened like that.
Ṣàjẹ́ ń débẹ̀.
But I shall get it.
Tó bá gbàgbọ́ lẹ́nu, ìyanu tí ó ṣẹlẹ̀ tó o bá ti ń délé, ọkọ̀ tó délé, tí ó gbé gbogbo ajá agbọn ajá sẹ̀tàn gbélé ọ lórí àti agbọn ajá ìdìtàn gbélé ọ lórí yóò ṣẹlẹ̀ lórúkọ Jésù.
If you believe today, the miracle that will happen, it was to get home. Before you get home, and they will put a black basket and the chronic basket in your life today.
Ó dá mi lójú.
I'm so sure we have been there so There is no money.
Àwa náà ti lọ rí. Kò ní sówó. Àmọ́ tọrọ.
They will be begging.
Ẹjọ́ sáà lè rówó mọ́tò.
Please, can we get a transport here?
Ẹjọ́ sáà lè gbé mi dé.
Please, can you give me a lift?
Wà nínú náà a lè gbé ọ o.
They say, go, we cannot lift you.
Àwa rè lé ní.
We are here today.
Àánú ó máa ń wà fáwọn tán bá nígbàgbọ́.
The mercy is always for those who have a faith.
So sì nígbàgbọ́ lè dìde.
Do you have this faith today?
So nígbàgbọ́ lè jẹ́yàn.
Do you have this faith to can become someone?
So nígbàgbọ́ ló lè dá lóhùn.
Do you have this faith that you can become someone?
So nígbàgbọ́ ló lè yọ ọ́ lẹ́nu.
You have God said that God can help you.
Ìjẹ́rìí ohun tí a kò rí.
It's the evidence of things not seen.
O ti rí báyìí.
Evidence of not seen.
O ti ń jẹ́rìí inú ọkàn rẹ pé Ọlọ́run ti kọ́lé fún mi.
You have this evidence in your life that God has built a house for me.
Ọlọ́run ti ralẹ̀ fún mi.
God has bought a land for me.
Ọlọ́run ti ra mọ́tò fún mi.
God has bought me a beautiful car.
Ọlọ́run ti fún àwọn ọmọ mi níṣẹ́.
God has given my children a good car.
O ti ń jẹ́rìí inú ọkàn rẹ.
You have been having this testimony.
Ẹ̀rí tí ń wá inú ọkàn rẹ.
The testimony has been coming to you.
O ò dẹ̀ tí rí tó ń wá.
And you have not seen what you have.
Ibi a ti ń lò gbàgbọ́ nìyẹn.
That is how you use your faith.
Àwọn èèyàn sọ fún ọ pé kí ló ń wá lọ chọ́ọ̀chì gan?
And people will tell you that. What exactly do you look for in that church?
Ọ̀rọ̀ rí ò lójú.
You have not have a truth to your life.
Ẹ̀rí ọmọ sọnù ọkàn pé Olúwa ṣe é.
And the faith will be telling you that the Lord will do it.
Olúwa ti ṣe é.
God has done it.
Ó dẹ̀ ti ṣe lóòótọ́.
And God has done it.
Òní ni ó perfect ẹ̀.
And he will perfected it today.
Yóò yanjú ẹ̀ lórúkọ Jésù.
And he sort it out today.
Wá wo ohun tó wí lẹ́sẹ̀ kejì.
Look, let's see what said verse For by thee elders obtain a good report.
Nítorí nínú rẹ̀ ní àwọn alàgbà ní ẹ̀rí ọkàn rere. Àwọn alàgbà lẹ́rìí ọkàn rere.
The elders obtain a good report.
Àwọn nọ́mbà tí mò ń pè síta, èmi kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀.
And the elder that I called, you are the one who talked to me.
Ẹ mọ̀.
You don't know.
Èmi kọ́.
It is not me that you are talking to.
Tí n bá ti wá pè wọ́n, nọ́mbà mi, àwọn tó ti ní jò ní náà ni.
Anytime I call them, it is my number. Those who had those number then, those people are still troubling my life.
Àwọn yẹn náà ń yọ mí lẹ́nu o. Wọ́n ń yọ mí lẹ́nu.
They still disturb me.
Màá kàn dé rí message.
I will just And some people, You send a message.
Ẹlòmíì aago 5 àárọ̀ message màá kọ́ jí rí. Ìgbè mi kan ń wo ojú Ọlọ́run fọ́rọ̀ ayé àtàrà tèmi.
Even God, I'm looking for God to help me in life.
Ẹ kàn wọ́n fún báyìí.
You just open your phone.
Wà ní wọ́n lọ àwọn òde Náà tó bá pe nọ́mbà jáde.
And God, that will say, God have mercy on me. Some people, when they call the number for prayer,
Fàdúrà ni. Wọn ò ní fún títọrọ ràn lọ́wọ́.
it's not for you to beg for help.
Fàdúrà.
It's just for prayer.
Ìfún fún tọ́ni láti júwe ọ̀nà.
Or for you to know where you are going.
Wàá jẹ́ kí n sọ kíní kan fún yín.
Let me tell you.
Tẹ́ bá ti bá wọn sọ̀rọ̀, màá wá pè àwọn tẹ̀ ń pè.
Once you talk to them, and I will call those who Hello.
Hello? Àwọn mélòó náà pè ẹ́?
How many people that called you today?
Aláwọn èèyàn 500, àwọn èèyàn bíi 40 náà pè wọ́n.
And about 40 people called me today.
Màá ní wàá o.
I said, well,
A ní 39 ló ń tọrọ owó nínú 40.
and said people are begging for money. About out of 40.
Ogun àṣedànù ni.
How are we going to do?
Àṣedànù ló jẹ́ fèmí.
It is just a wasting of time.
Àṣedànù ni.
It is just a wasting of time.
Àǹdẹ̀ màá wá jókòó pé wọ́n lọ.
And I will sit down.
Kí leléyìí? Màá béèrè lẹ́yìn tó ń lo WhatsApp.
What is this? And I said, "Who is WhatsApp?"
Èèyàn mélòó ló bá ń sọ̀rọ̀ ní WhatsApp?
And I said, how many people call on WhatsApp?
Andadi message lọ bí owó lọ pẹ́tẹ́ báyìí.
I said, Daddy, we have so many messages on my WhatsApp today.
Mo ní kí náà fẹ́ fi ṣe?
And what is it for?
Wọ́n náà ní ìdí ẹ̀.
They need money.
Wọ́n ará Ọ̀ṣun.
People from Osun, As poor as Osun is here, Osun doesn't have much.
Bọ́sùn ṣe poor tó. Ọ̀ṣun ò lówó. Tó bá lówó sáwà Ìbàdàn.
If they have money, would they come to Ibadan?
Wọn ò lówó.
They don't have money in Osun.
Bàbá Àkìrún tó ti darúgbó Ìbàdàn.
Baba Ekunu that's sitting down at the back there is an old, he has old in Ibadan.
Ó ti darúgbó Ìbàdàn. Kò yóò ti padà sọ́sùn.
They should have gone back to Osun.
Mo retire.
He has retired.
Ó dàbí kan yọ ẹgbẹ́ kan.
He's now removing one side.
Ẹ̀yìn ilẹ̀ ìjọ owó tó ná lọ́yọ̀ọ́ ẹ lọ báyìí.
You don't have enough money to spend in Oyo. Go to Osun.
Bẹ́ẹ̀ náà ṣe yọ Ọ̀ṣun.
That was how Osun was removed from Oyo.
Ẹ wá mọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Àwọn ọmọ Ọ̀ṣun ìtọrọ owó.
Osun people doesn't beg for money.
Ẹ lè rí ẹ lórí rédíò kan pé.
You hardly see Osun people begging for money.
Wọ́n dẹ̀ ń gbọ́ rédíò Ayéfẹ́lẹ́ lọ́sùn.
And they had Ayefele radio from Osun.
Wọ́n ń gbọ́ lẹ́kìtì.
They listened to it as well in Ekiti.
Wọ́n ń gbọ́ ní ń gbọ́ káàkiri Yorùbá.
They heard from everywhere.
Ẹ lè rà ní kò kan pé.
You can hear them begging for money.
Ìbàdàn ní ṣá.
It is this Ibadan people.
Mo wá fura kinní kan.
And that's now discovered something.
Mufulani wọn.
Mufulani who
Ara àwọn tó máa ń lọ sagbe lọ́dọ̀ wọn.
Those are the people that they beg from him.
Tó máa ń lọ ń dúró bẹ̀ ńgbà náà.
And they always go to Mufulani
Ọmọ tán yẹn bí tó máa ń mú lọ wọ́n ti dàgbà Ìbàdàn.
And the children they heard that they took it to him.
Wọ́n ti dàgbà.
And they are now, they grow up now.
Ìyẹn nìkan kọ́.
They have grown. Not only that,
Bàbá tó wà, bàbá Adédìbú.
Baba Adedibu as well.
Àti bàbá Muslim tó kú yẹn.
And Arishekola.
Àríṣekọ́lá, ẹnu géètì ẹ̀ wọ́n tò lọ báyìí.
They will be so much at the gate.
Àwọn ọmọ tán bí gbẹ̀ngbà náà.
And those that were born at that age, they have grew up now.
Wọ́n ti dàgbà ńbàdàn. Àwọn ní báyìí o.
They are the one now.
Tó o bá ti dórí rédíò.
Once you get on the radio they will be asking for money.
Owó ni o. Kò sí nǹkan méjì.
There is nothing much.
And then tí rédíò wà fún rè.
And what the radio is,
Afẹ́kẹ́ mọ tí à ń tà bí.
we want you to know what we are selling here.
Pé ọ̀rọ̀ Ọlọ́run là ń tà.
The word of God is what we are selling here.
Tó o bá súnmọ́, ó dìde.
If you are closer to it, you will be rise.
Ó jẹ èèyàn.
You will rise up, become something.
Ó gòkè.
You will climb up.
Ó jà náà.
You will have a breakthrough.
Àwọn ọmọ ọ̀rọ̀ náà lọ.
You have a breakthrough.
Tó bá ti rọ́nà lọ, ó ti parí.
Once they have a breakthrough, this life, that's the end.
Ó ti parí. But ẹ jẹ́ n sọ kíni kan fún yín.
So let me tell you one thing.
Ẹ wà béèrè pé ọmọ bo ni.
You will not ask what and Osun are also in They are more in Ibadan.
Ọmọ Ọ̀ṣun wà náà tán tọrọ. Wọ́n ti pẹ́ ń Ìbàdàn. Wọ́n wà mẹ́.
They are among them.
Àwọn ọmọ Èkìtì wà mẹ́.
Ekiti as well.
Àwọn ọmọ Àkúrẹ́ wà mẹ́.
Akure as well.
Àwọn ọmọ Abẹ́òkúta wà mẹ́.
Abeokuta is also there.
Àwọn ọmọ Èkó wà mẹ́. Because wọ́n ti pẹ́ ń bì. Hallelujah. Wọ́n ti pẹ́ ń bì.
They have stayed from this place.
Ẹ charge bá ti gbogbo kínní. Wọ́n ti pẹ́ ń bì. Torí pọ́n ti pẹ́.
Because they have stayed here for so long.
Wọ́n ti dàbí wọn.
They have become
And then ìpèníjà tí a wá mọ́ nìrè.
challenging we have.
Ẹ wà mọ́ béèrè pé kí ló dé táwọn èèyàn tọ́ ọmọ ju tọrọ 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 lọ.
Asking why. Why people don't know more than to beg, beg all the time.
Wọ́n ò mọ̀ ju yẹn lọ.
They don't know more than to beg.
Gbogbo ìgbà kí la lè rí jájẹ ni.
Every time. What can we have?
And then tán bá ra búrẹ́dì fún ọ.
And when they buy you bread, do you know what I'm going to do?
Ok, ẹ mọ tí màá ṣe. Bóyá bọ́dún ṣe ń parí lọ yìí.
The year going to an end.
Bóyá kí n charter búrẹ́dì wá.
Maybe we start a bread.
Kí n ra búrẹ́dì 500 tàbí 1,000.
Maybe that is you buy a
Kí n ní kán wá gbà.
That they said they should come and collect it.
Àgbẹ̀ tí ó ti apẹ̀tẹ̀ wá gbà ní lérò Ayéfẹ́lẹ́.
Come from a very far place to collect
Ẹ ti rí wàhálà tó wà ń bẹ̀. Ok, wọ́n fẹ́ ẹ fẹ́ wá 5,000.
They want us to give, we want to give them 5,000.
Ẹnìkan fẹ́ ti Ìkirè wá gba 5,000 Mọ́tò àlọ́ àtàbọ̀ ń bọ̀.
Somebody who wants to come from Ikire to come and collect 5,000 in Ibadan. Imagine someone come from Ikire to come and Some people will get a hello, daddy.
Èmi àtúndé bí a ní hello. Olùsọ yín yẹn dà.
Where's that your prophet?
Olùsọ yín yẹn dà.
Where's that your prophet?
Mọ̀sẹ̀ mọ̀sẹ̀ mí olùsọ yín yẹn dà.
That's how they do. They always say that your prophet.
Àwọn ni à olùsọ sí ara rẹ̀.
And they say, oh, prophet is not around.
Ẹni ẹ̀ màá dẹ̀ jókòó máa mọ̀ wọ̀.
I say, hey, okay. And I will wait till the will come back.
Àwọn ni ẹ̀ màá dúró ní bàbá dé.
I will wait for him till he comes.
Ẹ dúró kí la jọ papọ̀.
What do we have in common?
Tán bá ṣe yẹn tán o.
And once they do that, it's because they don't have a good faith in the Lord.
Because àìnígbàgbọ́ ní gbogbo ẹ o. Tán bá ṣe yẹn tán o. Ìkan wá lọ́jọ́ kan.
And when they do that, And they will come.
Ó ní ẹjọ́ mo fẹ́ rólùsọ pápá pápá.
Somebody came, I want to see your prophet immediately.
Ọ̀hún ẹ̀ tí ó gbà á.
And he said somebody they want to hear.
Ìgbà míì wọ́n á ní àwọn fẹsẹ̀ rìn bọ̀ látàmúlòkó.
At times, and somebody said they walk from Amuloko.
Irọ́ burúkú.
That kind of a big lie.
Àdúgbò èló wà.
He lives in this area.
Àdúgbò èló wà.
He stayed in this area.
Á ní ẹjọ́.
And he said, please.
Ìyẹn wá lẹ́nu dọ́mẹ́ta yìí.
And someone came about He saw he was coming.
Ọsọ bíi ti ń rìn bọ̀. Bàbá yìí ní bá sọ̀rọ̀.
I was just talking to him.
Mo dẹ̀ jókòó ta.
And he started the junction.
Ó bá mi ń ta ń jọ náà.
And he met that in front of the church.
Ìgbà tó sọ̀rọ̀ tán.
And after he built him, he said, how will I get a transport fare?
Ó ní ẹjọ́ bó ní ìṣòro owó mọ́tò padà. Òkè ńgbà tí ń bọ̀ só ti pè pé sáà sọ fún pé máa bọ̀ á fọ́n lówó mọ́tò.
When you were coming, did you tell you that you should come?
Kì í tún sọjọ́ program o.
It's not the day of a program.
Jìbìtì oríṣiríṣi ní.
That is one kind of 419.
Ànẹ́gbà tó sọ.
And when he said it, and I was telling him that Transport
Bàbá ìwà ń sọ fún un pé owó mọ́tò bọ́ o. Ara ń ta mí bí mo jókòó sí.
And Daddy was And Daddy now said, And Daddy said, "Go back the way you come."
Mo ní arákùnrin, padà bó ṣe wá. Ẹ ti rí wàhálà bẹ̀.
You can see the problem.
Bí jìbìtì, bí àfọ́rá.
It's just like 419 and dubious character.
Kò lè jẹ́ kó o nígbàgbọ́ nú Ọlọ́run.
That is why you need to have faith in the Lord.
A máa ronú ọ̀rọ̀ tí ó gbé kalẹ̀.
You'll be thinking of lies to give to yourself.
Ọdún 13 mo fi parọ́ tí mi ò sòótọ́.
Daddy lied for good 13 years.
Ọdún 13.
Lied for good 13 years.
Sọ ọmọ tí mo mi parọ́.
You do know why he always lied?
Mo ń jẹ gbèsè kiri.
He always in debt.
Ó ń gbèsè ò lè sòótọ́.
If somebody who is in debt will never tell the truth.
Ọjẹ́ tálíkà ẹgbẹ́ ń gbèsè.
You are very live to a debt.
Yọ gbẹ̀mí ẹ̀.
That person will just kill you.
Tálíkà ẹgbẹ́ ẹ̀.
And what's kill you?
Ohun olówó gan tó bá jẹ́ ń gbèsè.
And even the rich one always have They will need to kill you.
Wọ́n á fẹ́ gbẹ̀mí ẹ̀. Irọ́ ni ṣá.
You also lie.
Tọ́ba kò lórí.
And when they call you, there's no lie you can lie.
Kò sí rọ́tì wọ́n lè pa. Tí ì ní gẹ̀ẹ́tì ẹ̀.
That will not get.
Màá kàn máa wẹ̀ máa mọ rẹ̀.
That will just be looking at you.
Èmi ò pamọ́.
It doesn't lie anymore.
Ṣùgbọ́n tó o bá palẹ́gbẹ̀ẹ́ mi, màá gẹ̀ẹ́tì ẹ̀.
But when you lie behind me, I will definitely know.
Ṣùgbọ́n irọ́ ti pọ̀ jù lónìí.
But today, it's because you don't have faith.
Àìnígbàgbọ́ ó ní wàhálà.
That's the problem.
Ṣálàgbà ni ọ́ nínú ara rẹ?
Are you a good leader In your inside you?
Ṣálàgbà ni ọ́ nínú ìjọ?
Are you a elder in the church?
Ẹnìkan jà sáyè mi.
Somebody was fighting because of his seat.
Ní kórè tá a ṣe lọ lẹ́yìn eléyìí.
The last meeting that we did,
N tá a ṣe lẹ́yìn n tá a ṣe.
the one before the one we did last time.
Ọmọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
2023 lásìkò yẹn.
That's 2023. That was where that we did.
Ọwọ́ agbádá àwọn àgbà wa.
He wore a very big clothes, A celestial clothes, garment.
Agbádá sẹ̀lẹ̀. Blue ló tún wọ̀ tí àwọn wòlíì.
That one was a good for a mighty big prophet.
Ó ní ẹ jọ̀ọ́.
And he said, "Please,
Níbo ni màá jókòó sí?
Where is my seat?"
Ntọ́ kọ́kọ́ bá wá ń tiẹ̀ nù.
That was the first thing he came to look for.
Ààyè tí ó jókòó sí mọ́sí mọ́sí mi ti wá.
The seat that he will look for, that's how they do wherever they go.
Òní ń wá.
That's what he's looking for.
Mo ní kán lọ gbé fọ́tò ọ̀sọ́gbà alẹ́ fún.
Daddy said they should remove the photo picture that was on that chair.
Fọ́tò ọ̀sọ́fà nu. Mo ní kán gbé lẹ̀ kọ́ lọ jókòó rí àga ọ̀sọ́fà.
And they said you should go and sit down on that place.
Ọ̀dẹ̀ sẹ́ni tó tó bẹ̀ tí ó lè jókòó níbẹ̀.
And no one can go in there and sit down.
Mo ní ó lọ jókòó níbẹ̀.
I said you should go and sit down there.
Ó wá rí i pé ẹ̀dà ọ̀rọ̀ la sọ fóun.
And And that discovered that that cannot buy him anything.
Ó sàn béèrè mọ̀yọ́ dákẹ́.
And he just had the You know what the most
Ẹ wàá mọ tó yà mí lẹ́nu. Ìmọ̀ fẹ́ mọ ara ẹ̀sìn kò bí ohun méjì méjì.
When they're about to give you the two Congo of rice,
Ọlọ́run tí n bá ń wọlú aṣọ bẹ́ẹ̀.
If I wear that kind of that I don't have to go through.
Tí ń rọ̀ náà lọ. Kàkí mọ́ tọrọ.
Instead of me begging, I will not wear that clothes.
Mi ní wọ̀ mọ́ láyé. Mo wá jókòó, mo ní wọ̀ lọ.
Daddy was still my God.
Ẹ̀wẹ̀ tí ń wá àyè.
Look at somebody looking for you.
Káwá àsùn pé a fún un láàyè wájú báyìí.
Supposing we give him a position ahead.
Ṣébi ni ó ti lọ ọmọ jàsí ráìsì?
Will he go from here to beg for rice, fighting for rice?
Òun náà pàpà gba abọ́ ráìsì méjì o.
And he make sure they get that two bite of rice.
Mẹ́ta lọ́gbà. Ẹ ti rí wàhálà bẹ̀.
He collected three Congos of rice.
Ààrí lọ́dún yìí.
We did not see him this year.
But ó dẹ̀ lé wá kọ́ mọ́wọ́ ìwò oyè wa.
And he might come and maybe he didn't wear this.
Hallelujah.
That of hallelujah.
Ok, ẹ̀wọ̀n tí ń béèrè àyè.
Somebody who is looking for a position to sit down.
Ọwọ́ àtọrọ nǹkan tó fẹ́ mọ̀ sí bí ọ̀gá.
And you came here to beg for something, you want to become our boss here.
Ẹ ti rí wàhálà ta ní lónìí.
You can see the problem we have here.
Mo fẹ́ ká gba Ọlọ́run gbọ́.
We need to have it in the Lord.
Ẹ gba Ọlọ́run gbọ́.
Believe in the Lord.
Ẹ tẹ̀lé Ọlọ́run.
Follow the Lord.
Nípa ìgbàgbọ́ ni a mọ̀ pé a dá ayé.
For by the faith and stand of the world.
Ẹsẹ̀ kẹta mọ̀ nǹkan nípa ọ̀rọ̀ Ọlọ́run.
Through the faith we understand the world.
Nítorí náà kì í ṣe ohun tí ó hàn la fi dóhun tá à ń rí.
Not made of things which appears.
Kí ni wọ́n rí tán fi dáyé?
What do you see that has made of the world?
Bọ̀tà ń ráyé ń sìn.
And you can see the world here.
Àárín tán fi dá.
We don't know what It is by the faith.
Ìgbàgbọ́ ni.
It was created by the faith.
Ìgbàgbọ́ ni. Ìgbàgbọ́ ni.
Through the faith.
Wẹ́sẹ̀ kẹrin.
Let's see the fourth.
Nípa ìgbàgbọ́ ní Ébẹ́lì rú ẹbọ sí Ọlọ́run tí ó sàn ju ti Kéènì lọ.
By faith Abel offered unto God a more excellent sacrifice.
Ébẹ́lì rú ẹbọ sọ́lọ́run ó sàn ju Kéènì lọ.
Abel make a sacrifice to the Lord.
Ó ń wá chọ́ọ̀chì.
Come to church.
Ó fi nǹkan yẹ bí erúbọ sọ́lọ́run ju Kéènì lọ.
He give a good thing to God, to the Lord, than the Cain.
But ọrẹ Kéènì àtẹ́wọ́gbà.
But the offering of Cain is not accepted.
Àtẹ́gbọ̀rọ̀ Ébẹ́lì.
But Abel was accepted.
Pàtàkì tó wà mẹ́rin.
The problem there is this.
Ìgbàgbọ́ rẹ ó ṣiṣẹ́ fún ọ.
The faith will work for you.
Tó o bá fẹ́ lò ó.
If you want to use it, hold on to your faith.
Ẹ so mọ́ gbàgbọ́ lẹ́nìí. Ẹ mọ̀ pé máa jẹ́yàn.
To become somebody in life.
Mọ́ lọ tẹ̀lé ẹ̀ bá fẹ́ anybody.
Don't bow down for everybody.
Mọ́ ba rẹ̀ jẹ́ o tó déyàn.
Don't go because
Wọ́n máa rú ọ̀rọ̀ ẹ jáde ni.
And when they now put you out, it is social media's life.
Ayé social media láwà. Nísìn náà ni ah, ẹ wo ọ̀rọ̀ bàbá fẹ́ bàbá ńlá.
They can say, look at it, Afe Babalola.
Àtẹ̀ntàn lọ arrest.
And somebody was arrested.
Àtìlú èbó náà ti gbé àṣírí bàbá fẹ́ bàbá ńlá jáde.
It was arrested from the program from the overseas.
Ẹ imagine.
Imagine that.
Wọ́n máa ń keep gbogbo nǹkan wọn.
They always keep records of something.
Gbogbo ẹ̀dọ́ ti ní.
Everything they have it.
Ìtí ìbá fi ọmọ yẹn lẹ̀kọ́ wọn bá tiẹ̀ lọ.
Instead of him to leave that thing and go his own way.
Ẹni tí ò lórúkọ tó o bá fẹ́ bàjà, ìwọ tó lórúkọ ló jẹ̀bi.
Somebody who doesn't have a name and want to fight with him. You that is so famous, you be You are the one that will That doesn't that they need to lose.
Ìwọ ní kò sí ní tàlàyé fẹ́ lose. 50 million náà fi bail ẹ̀.
50 million for a bail.
Àwọn aláàánú ọ̀dájọ́ fún Ó ti achieve ló fẹ́ achieve.
And the helper will gather this for him. He achieved his aim.
Ó ní ojú bàbá yẹn ló ti ba career àgùn bàbá jẹ́.
It's no that man's side and restored that man's career.
Kì í sẹ́yìn ẹ̀.
Not behind him.
Ẹ jẹ́ ká nígbàgbọ́.
Let's have faith.
Ẹ jẹ́ ká tẹ̀lé Olúwa.
Let's follow the Lord.
Ẹ jẹ́ ká mọ̀ pa máa dìde.
Let's believe that we can rise.
Ẹ jẹ́ ká mọ̀ pa máa jẹ́ èèyàn.
Let's go we can become someone in life.
Ẹni tó bá nígbàgbọ́ kó múra síṣẹ́ tó ń ṣe.
Somebody who has a faith, work harder.
Iṣẹ́ kékeré tó ń ṣe yẹn, múra sí i.
That little job you are doing, be how hard I know it.
Kékeré tó ń lọ yẹn, fọgbọ́n náà.
That little that you have, do it with good faith.
Ọ̀ǹgọ́ ọ̀kadà.
You are driving a Okada.
Ọ̀ǹgọ́ ọ̀kadà.
You are using the Okada.
Ó dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ ni.
And you know you do leather every day.
Ó wà ní savings kankan bí kankan.
And you don't have any single face in anywhere.
Tó bá ti gbà báyìí, ó kọ́ lọ bí bàbá Ìjẹ̀bú.
And once you get it, you just go to Baba Ijebu.
Ó ń ṣiṣẹ́ fún bàbá Ìjẹ̀bú ni.
You are working for Baba Ijebu now.
Ìgbà tó ọ̀bà wa jẹ́, àwa dogun.
When you don't win, it now become a problem for you.
And then wà wá ní di 2,000.
You will just need a common 2,000.
Wà wá máa sáré kiri.
You'll be running up and down for just You need to work harder.
Ẹ jẹ́ ká mójútó iṣẹ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ wo nǹkan tẹ́ bá lè ṣe.
Those who that doesn't have a job, think of what you can do.
Ẹ pàpà jẹ́ èèyàn.
You still become someone in life.
Ẹ pàpà gòkè.
You will still have a breakthrough.
Mo ti gọ̀kadà Mọ̀dẹ́kẹ́rì.
Daddy has taught Okada.
Kàkà kí n jalè ọ́ kí n máa tọrọ owó, mo bẹ̀rẹ̀ sí ń gun ọ̀kadà Suzuki.
Instead of him to steal or begging for money, using Okada to walk around.
Suzuki tán kọ́ pé wọ́n gbà 2001.
The first Suzuki that we had in that time is called 201.
201. Ní mo ń gún tí mo fi ń gbèrò.
That was Daddy used as a at that time.
Ní mo ń gún.
That is what Daddy was using to walk.
Mo sábà mo fẹ́ mo gbọ́dọ̀ jẹun.
Daddy believed they can become someone.
Àwọn kan ò fẹ́ ṣe nǹkan kan.
Somebody are just lazy.
Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lókè.
They want to blow just anyhow.
Ó lè rókè gan.
You cannot climb up like that.
Ilẹ̀ láti máa ń lò òkè.
You stand from ground to up.
Àwọn kan wà, ìfẹ́ wọn kò dá sí nǹkan ṣe.
Some people, their love is not for what they are doing.
Ó ń tajà bọ̀ kò nífẹ̀ẹ́ tí ń ta.
It's loving God, but don't love what he was doing.
Alákùtù lọ ṣọ́ọ̀bù lé
He said, "We are just going to shop today."
Ẹni máa sún jàre.
I don't understand.
Ó dẹ̀ lè jẹ́ péjọ yẹn ni ó bá àánú pàdé.
It might be the day that you make it in life.
A ní ṣé màá tún jáde lẹ́nu?
Will I go out today?
Ó lè jọjọ́ kan lẹ́ni yẹn máa pàdé Mo ti mẹ̀ ẹ́ jò ní.
It might be that the day you make it in life. I knew you last time.
Àwa sọ̀rọ̀ kẹ́.
I will talk about it.
Ó dẹ̀ máa ṣe ọ lóore.
And somebody will now help you.
But lẹ́nìí, àwọn èèyàn wọ́n ń gbàdúrà, wọn ò ní gbàgbọ́.
But today, but people, they just pray. But they don't have faith.
Àdúrà yẹn àṣìdànù ni o.
And the part of just wasting your time.
Dìde kó já gbàdúrà.
Stand up and let us pray.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ẹ sọ fọlọ́run.
Tell God today.
Ìgbàgbọ́ tá a fi borí
The faith that will make you to conquer every problem you have.
gbogbo ìlàkọjá. Ìgbàgbọ́ tá a fi borí ogun.
The faith that will make you to conquer every war.
Ìgbàgbọ́ tá a fi ṣẹ́gun.
The prophet that will make you to conquer that will make you to climb up.
Ìgbàgbọ́ tá a fi gòkè. Ìgbàgbọ́ tá a fi mókè.
That will make you go help.
Olúwa, ẹ fi fún mi láàárọ̀ yìí.
Give it to me. The faith.
Ẹ gbìn ìgbàgbọ́ sínú mi. Mo fẹ́ lò gbàgbọ́ láti sílẹ̀kùn tó tà tí mọ́ mi.
Put the faith in me. I want to I want to be lifted. I want to go.
Ẹ sọ di àdúrà.
Give me a faith that will lift me up.
Ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ìgbàgbọ́ tí mo ń gbé ní sókè.
The faith that will lift me up.
Ẹ gbìn sínú mi.
Put it in my heart today.
Ìgbàgbọ́ tí mo ń borí ogun, tí mo ń borí ìlàkọjá.
The that will conquer every battle. The faith that will conquer every battle in life.
Ìgbàgbọ́ tí mo ń ṣẹ́gun.
The body that will win the war battle for me.
Ẹ gbìn sínú mi.
Put it in my life today.
Ẹ gbìn ìgbàgbọ́ sínú ayé mi.
Put the faith in my life today.
Ìgbàgbọ́ wọnú mi lọ.
The faith, let the faith come into my life.
Lọ ṣiṣẹ́ agbára ṣiṣẹ́ akin.
Work a miracle one in my life now.
Ìgbàgbọ́ wọnú ọkàn mi lọ.
The faith, let the faith come into my life today.
Ìgbàgbọ́ látọ̀dọ̀ Ọlọ́run o.
The faith from the Lord.
Ẹ lọ ṣiṣẹ́ láyé mi.
Go and work a mighty miracle in my life.
Olúwa gbìn sáyé mi.
God, put it in my life.
Mo fẹ́ fi ìgbàgbọ́ sí gbogbo ilẹ̀kùn tó tì mọ́ mi.
I want the wood to open the world door.
Mo fẹ́ fi ìgbàgbọ́ sí gbogbo òkè nídìí.
I want to put the mountain. Push the mountain.
Mo fẹ́ fi ìgbàgbọ́ wó gbogbo òkè lulẹ̀.
I want to put down every mountain ahead of me.
Òkè àìsàn, òkè pọ́njú, òkè òṣì, òkè ojú kan.
Every reproach, every reproach in my life. Every one Father, give me the faith.
Olúwa fún mi nígbàgbọ́. Ìgbàgbọ́ tí mo ń so ńlá.
The faith that do a mighty thing.
Ìgbàgbọ́ tí mo ń wá ńlá.
A faith that make me a joyful man.
Ìgbàgbọ́ tí mo ń mú ìyanu ńlá wá.
A faith that bring a big miracle.
Ẹ gbìn sínú mi o.
Put it in my life today, oh Lord.
O nílò ìgbàgbọ́ lórí ọmọ rẹ.
I need a faith on your children.
Ọmọ tí ń wọ́kọ, ọmọ tí ń wáṣẹ́.
They are looking for husband that They are looking for work of looking for anything.
Ọmọ tí ń wáyọ̀, ọmọ tí ń wá àbáyọ. Olúwa o.
God, put this faith in me.
Ẹ gbìn ìgbàgbọ́ sínú mi. Ẹ gbìn ìgbàgbọ́ sínú mi.
God, sow this seed in me.
Ẹ fi ìgbàgbọ́ sílẹ̀kùn àánú fún mi.
Sow this faith in my life.
Ẹ fi sílẹ̀kùn àánú fún mi.
Sow the seed of faith in my life.
Ẹ fi sílẹ̀kùn gbéga fún mi.
Oh, open the door for me.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God this morning. Sow this faith in me, O Lord. The faith that will open the door for me.
The door that will lift me up.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo fẹ́ kẹ́ gbàdúrà yìí.
I want us to pray this morning.
Ìgbàgbọ́ lọ la ọ̀nà àbáyọ fún mi.
Before that will pave a way for you.
O nílò ọ̀nà àbáyọ.
You need the God to breakthrough.
Èmi náà nílò ìgbàgbọ́.
I need the breakthrough as well. The faith, go and have a breakthrough for me.
Ó yá, lọ lànà àbáyọ fún mi. Ìgbàgbọ́ tí mo ń la ọ̀nà àbáyọ.
The faith that make a breakthrough for me.
Ẹ ṣiṣẹ́ fún mi lásìkò yìí.
Work for me this morning.
Àdúrà. Ẹ lánàá, ẹ gbàdúrà.
I need a faith that will make a breakthrough for me.
Ìgbàgbọ́ tí mo ń lànà àbáyọ.
A faith that will make a breakthrough for me.
Ẹ wá ṣiṣẹ́ nú ayé mi.
Come and do it in my life today. A faith that will have a breakthrough.
Ìgbàgbọ́ tí mo ń lànà àbáyọ fún ni.
A faith with a breakthrough that will come and work on my life.
Ẹ wá ṣiṣẹ́ lórí ayé mi. Ẹ ṣiṣẹ́ lórí ìdáwọ́lé mi.
Work on my life, on my home, on my family. Everything I have.
Ẹ ṣiṣẹ́ lórí ayé mi.
Do it on my life, oh Lord. A breakthrough, a faith with a breakthrough.
Ìgbàgbọ́ tí mo ń sókè ń dì í.
And that will have a breakthrough on my life.
Òkè ìpọ́njú àtòkè ìṣòro.
And that will break a problem.
Òkè ìyọnu àtòkè ìdààmú.
And every hill, every problem, every hill of mountain.
Ẹ ṣiṣẹ́ láyé mi.
Work in my life.
Ẹ ṣiṣẹ́ láyé mi.
Work in my life.
Olúwa, gbìn ìgbàgbọ́ sínú mi.
God, put this faith in me.
Ìgbàgbọ́ tí mo ń sọ ní dáláàyè.
The faith that make me a somebody in life.
Ìgbàgbọ́ tí mo ń sọ ní di púpọ̀.
The one that will make me abundantly.
Ìgbàgbọ́ tí mo ń fààyè gbani.
That will give me a way, that pave a way for me.
Ẹ gbìn sínú ayé mi.
That will enlarge my cause. Put it in my life.
Ìgbàgbọ́ tí mo ń gbé orí ọmọ sókè.
That will lift me up in life.
Tó sọ pé ìyá rẹ̀ try lórí ẹ̀.
That will say with that brother tied on him or her.
Pé yẹ gbìyànjú ọmọ làlùyọ.
And the mother tied on him or her.
Ìgbàgbọ́ tí mo ń gbéṣẹ́ ní sókè.
The faith that will put your work up.
Ó yá, ṣiṣẹ́ pẹ̀lú mi láàárọ̀ yìí.
Let it work for me
Ìgbàgbọ́ tí mo ń wá tó ṣòro rí fún ni.
And that will make a difficult thing to be to happen.
Ẹ ṣiṣẹ́ láyé mi.
Let it work in my life. The faith that will make a difficult thing to happen.
So gbàgbọ́ pé ó gbà pé o lè nílé lórí kọ́dún tó parí.
You believe you can have a house before end of this year.
So gbà pé o lè rí visa kọ́dún tó parí.
You can have a visa before end of this year.
So gbà pé o lè lo mọ́tò kọ́dún tó parí.
Do you believe you can use a good car?
So gbà pé o lè níṣẹ́ lọ́kọ́dún tó parí.
Do you believe you can have a good job?
So gbà pé o lè jánà kọ́dún tó parí.
You can do a great thing.
So gbà pé Ọlọ́run lè gbé ọmọ ìdílé kọ́dún tó parí.
God can lift your family up.
Ó yá, lo gbàgbọ́ náà nú àdúrà.
Yo, yeah, pray, pray, pray in your prayer.
Máa lò nú àdúrà.
Pray in your prayer.
Gbàdúrà pé Olúwa o.
Pray that God
Ìgbàgbọ́ rẹ gbé mi dìde.
use this prayer to lift me up.
Ìgbàgbọ́ rẹ sínú mi.
Put your prayer in me, oh Lord.
Jẹ́ kí gbàgbọ́ rẹ ó ṣẹ́ láyè mi.
Let your prayer work for me.
Mo kan ilẹ̀kùn pẹ̀lú gbàgbọ́.
I believe with prayer.
Ẹ jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣì.
Let the door for breakthrough happen.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Mo fẹ́ kó o gbàdúrà kan dáadáa.
I want you to pray this last prayer.
Mo fẹ́ gòkè.
I want to go up.
Níbi ayé ò fẹ́ kí n dé.
I want to get to
Ìgbàgbọ́ yá ràn mí lọ́wọ́ láti gòkè lọ bí ògo mi wà.
Use your faith, a big faith to help to climb up, to get to I want to rise, O Lord.
Ìgbàgbọ́ ràn mí lọ́wọ́ láti gòkè lọ bí ire mi wà.
I want use your faith to help me to rise up to my goodness.
Láti gòkè lọ bí àánú mi wà. Àdúrà.
Father, Lord, use your faith.
Ó jẹ́ lánàá kó gbàdúrà.
Help me to rise up.
Ìgbàgbọ́ ó yẹ kí n ti gòkè tipẹ́.
Faith to rise up to where my joy is.
Olúwa, gbìn ìgbàgbọ́ sínú mi.
Where my favor is. Where my help is.
Kí n lè gòkè lọ síbi ògo mi wà.
So that I can rise up to where my glory is.
Àwọn ọmọ rẹ ń kọ́?
Remember your children.
Mo gbàdúrà pé Olúwa o.
Pray that God let my children rise up.
Jẹ́ kó ọmọ mi ó gòkè. Jẹ́ kọ́kọ àtìyàwó mi ó gòkè.
Let them rise to the top.
Ìgbàgbọ́, Olúwa fìgbàgbọ́ fún mi lókun.
Faith to rise to the top.
Ìgbàgbọ́ tí mo ń fúnni lókun.
Faith to give us strength.
Tá a fi mọ́ ń gòkè.
Faith to rise up to the top.
Lọ síbi ayọ̀ wà, ibi ìbùkún wà, ibi ire wà.
Faith to give me the strength to rise up to the top.
Ibi àti mọ́ ń gòkè lọ bí àṣeyọrí wà.
Where to rise up to the great place.
Gbìgbàgbọ́ sínú mi.
Faith in me to rise up.
Ẹ bọ́ lọ sọ̀rọ̀.
Speak to God. Put your faith.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
Women and men, pray this morning.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà.
The youth, pray.
Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà.
The father and mother, pray. The faith to rise up to the top.
Ìgbàgbọ́ tí máa ń gbé ní lékè.
The faith that makes you encounter every good thing.
Ìgbàgbọ́ tí máa ń mú ní borí.
That make you encounter a
Ìgbàgbọ́ tó fi débi ẹgbẹ́ rọ́pòròpò lè dé.
that get to where your mate has never been.
Ibi ọ̀tá rẹ̀ rò pé ò lè dé.
And where your enemy think you can never get to in life.
Ibi àwọn èèyàn rò pé ò lè dé.
Where people believe you can never get to in your life.
Ó yá, fìgbàgbọ́ gbé mi lókè.
Father, Lord, give me the faith to rise to that level.
Ẹ fokun ìgbàgbọ́ gbé mi sókè.
Use the faith of the strength to rise me up.
Mo fẹ́ lọ gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹni tó wà òkè.
Father, Lord, come and touch my heart today. For the hand of who Wherever it is,
Òkè lẹ́ńtẹ́tọ̀ rẹ wà lọ rẹ wà. Olúwa, fìgbàgbọ́ rẹ fún mi lókun.
Give me the strength, the faith for the strength that I might climb up, to rise up to the top.
Kí n lè gòkè.
Give me the faith. Faith for the strength to rise up to the faith. Agbára láti gòkè. Ọlọ́run, fún mi ní agbára láti gòkè, láti ṣe rere. Kí ọmọ mi ó ṣe rere, kí aya mi ó ṣe rere. Láti débi ṣe rere mi, Olúwa, fún mi ní okun àti agbára ìgbàgbọ́ láti ní okun àti agbára láti débi rere ayọ̀ mi. Olúwa, fún mi ní agbára àti okun. Olúwa, fún mi ní ìgbàgbọ́ láti lè ṣe rere.